Tí n bá ṣe nǹkan, tí n bá lówó, at the end of the day, owó yẹn á lọ, problem, wàhálà lórí àwọn nǹkan tí mo ń sọ yìí. First wife mi tí mo kọ́kọ́ fẹ́, ibi tá a ti fira lẹ̀ nìyẹn pé òun ò lè dúró de wàhálà ká máa dààmú yìí o. Ìdààmú yìí ti pọ̀ jù o. Àwọn èèyàn míì á tún pariwo pé Naija sọ́lọ́run ló pè ẹ́, ó yá fi church lẹ̀ kó lọ máa wá nǹkan míì ṣe.
Kẹ́ wá nǹkan míì ṣe.
Ìyà yìí pọ̀. Tó òjò bá dé báyìí, máa wà ní òjò yẹn tó jẹ́ pé kò ṣe ohun tá fẹnu sọ. Àmọye àwọn aláàfáà míì tó wá bí, pàápàá jùlọ lórí ilẹ̀ yìí, ogun ni. So mo tí n bá dẹ̀ fi ń gbàwẹ̀, agbára yẹn á máa máa pọ̀ sí i. Ohun tí mo ń tọrọ lọ́wọ́ Ọlọ́run nìyẹn, kó máa fún mi ní ìran ìjìnlẹ̀ kí n lè máa rí ká sọ bẹ́ẹ̀ kó rí bẹ́ẹ̀, káyé lè ti pasẹ̀ ìgbàgbọ́. Prophet of Nation tí mò ń jẹ́ yìí, àbá àgbà kan nínú iṣẹ́ ìránṣẹ́ wòlíì ló fún mi níbi tí mo ti lọ prophesize, tí mo sọ vision fáwọn èèyàn. Ó dẹ̀ confirm pé kinní yẹn exactly bó ṣe rí nìyẹn. Bàbá yẹn wá sọ pé you are a prophet of nation. Mo fún ẹ lé orúkọ yẹn, wòlíì orílẹ̀-èdè ní.
Wòlíì orílẹ̀-èdè.
1989 mo gbé ìjọ yìí kalẹ̀, tí mo rí bí àwọn ọ̀gọ̀rọ̀ èèyàn ti ń ya, ẹlòmíín dúró, tí wọ́n jẹ́rìí sí iṣẹ́ Ọlọ́run, tí wọ́n jẹ́rìí agbára Ọlọ́run lára mi. Á tí mo wá wò ó pé sí èmi náà rèé, mo tún wá di èèyàn táyé tún wá ń polongo ẹ̀. Ó ga, ṣọ́ọ̀ṣì ò gbàyàn, ilé kún, ìta kún, títì kún, táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní jẹ́rìí agbára Ọlọ́run.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ni. Torí agbóǹtẹ̀jọba tó jó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé, a kí yín níbi tí ẹ ti ń wò wá o. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà nínú ìjọ Zion lásìkò yìí pẹ̀lú ìránṣẹ́ Ọlọ́run, ṣùgbọ́n Yorùbá ló ní ẹnu onípọ̀n láti gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fàsì láti gbọ́ mùtá. Mo kí yín o, ìránṣẹ́ Ọlọ́run, ẹ kú ìjókòó sá.
Yes, sir.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó jẹ́ aláǹfààní àti wà pẹ̀lú yín ní dédé àsìkò yìí. Ẹ bá wa kí àwọn tó wò yín jákèjádò àgbáyé, kẹ́ ẹ sì dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Mo kí gbogbo àwọn tó ń wò mí jákèjádò àgbáyé, ẹ ṣé o, ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́ o.
Àmín.
Orúkọ tèmi ni Prophet, Pastor Prophet Eli Léfì Olúwayọ̀mí Àyàdì, tí gbogbo èèyàn mọ̀ sí AKA Naija, Prophet of Nation.
Ẹ ṣeun, Prophet Niger làwọn èèyàn mọ̀ yín sí lọ́tùn lósì. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ibẹ̀ yẹn gan. Kí ni Prophet Niger yẹn, báwo ló ṣe jẹ jáde o?
Ẹ ṣé. Ìdí ni wípé ìgbà tí mo wà ní secondary school, àwọn tíṣà ń kọ́ wa lẹ́kọ̀ọ́, wọ́n kọ́ wa débì kan, wọ́n sọ̀rọ̀ nípa characteristics of living things. So ìgbà tí wọ́n sọ̀rọ̀ débẹ̀ yẹn ṣá, mo wá mọ gbogbo kinní yẹn, mo há sórí. So ìgbà tí tíṣà máa béèrè question, mo dá lóhùn. Gbogbo àwọn ọmọ school wa ń pariwo pé Mr. Najadi, Najadi, Najadi. Bí orúkọ yẹn ṣe wáyé bẹ̀rẹ̀ nìyẹn.
Bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Hey, ó dà, inú ìjọ wo lọ́lọ́run ti ń gbọ́wọ́ yín ṣiṣẹ́ gan? Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀.
Ìjọ Episcopal Cherubim and Seraphim Church Worldwide, Zion Pẹpẹ Headquarter nílùú Ondo State.
Ní Ondo Ṣùgbọ́n ẹ ní àwọn ẹ̀ka náà o.
State. Ibi báyìí náà ẹ̀ka ni, but ibi tí mo sọ̀rọ̀ Zion tí mo sọ yẹn ni headquarter wa. Ibẹ̀ yẹn ni mo ti gba ìpè ìránṣẹ́ ńlá yìí.
Headquarter yín. Irú ibi tá a wà ní ìpínlẹ̀ Èkó yìí báyìí, ara ẹ̀ka ni.
Ẹ̀ka ni.
Ẹ ṣeun. Ẹ jẹ́ kí n béèrè báyìí pé ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ìgbésí ayé yín gan, kí ni? Ìyẹn kí ni ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ìgbésí ayé yín?
Bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ìgbésí ayé mi, ẹ mọ̀, nígbà kan àyàn wà tó jẹ́ pé à ń ṣe rascal, à ń ṣe bó ṣe wù wá, but àsọtẹ́lẹ̀ ti wà láti ọ̀dọ̀ àwọn bàbá bàbá tó bí wa wípé mo máa jẹ́ ìránṣẹ́ Ọlọ́run. Nígbà yẹn àsọtẹ́lẹ̀ ti wà. Bàbá tó bí mi lọ́mọ gan wòlíì ńlá ni, wọ́n ti sọ àsọtẹ́lẹ̀.
Kí lorúkọ wọn?
Wọ́n pè wọ́n ní Jésè, bàbá Jésè Àyàdì. Wòlíì ńlá ni tó ti sọ àsọtẹ́lẹ̀ nípa mi pé ẹ tọ́jú ọmọ yìí dáadáa, pé torí lọ́jọ́ ọ̀la èèyàn ńlá ni, kó máa ṣe iṣẹ́ ìránṣẹ́. Bàbá tó bí mi dẹ̀ sọ wípé ìgbà tí mo wà ní kékeré, mo máa rí nǹkan míì bí abàmì. Mo lè sọ pé "Ah, ẹni tó wọlé yẹ wò ó bó ṣe forí rìn wọlé," pé àwọn àmì oríṣiríṣi kó máa pa mí lẹ́nu mọ́. "Ah, ọmọ yìí máa sọ, máa sọ, máa sọ," pé òun ti mọ̀ ṣá pé àkàndá ọmọ ni ẹni tí òun bí yìí, kó dẹ̀ máa ṣiṣẹ́ Ọlọ́run. So bí àwọn àsọtẹ́lẹ̀ ń ṣe ń wá tó ń wá tó ń wá títí tí tó fi di ọdún 1970 ní ìpè Ọlọ́run wá dé sínú ayé mi.
1970.
1970 sáà ní ìpè yẹn dé.
Ọjọ́ ti pẹ́ o.
Ó lágbára. Ní ìpè yẹn dé, ó lágbára. For good 7 days mi ò lè jẹ, mi ò lè mu. Mo wà nínú wilderness. Mo ń bá Ọlọ́run sọ̀rọ̀ pẹ̀lú àìwẹ̀. Rírè tí ìpè yẹn dé lọ́lọ́run pè mí pé wàá jẹ́ ìránṣẹ́ mi, wàá dẹ̀ gbé ìpè mi. Torí mo ní intention gbà yẹn pé mo fẹ́ kàwé débi tí èèyàn ń kàwé dé. Mo mọ̀wé, ṣùgbọ́n ìgbà tí mo máa parí secondary school lOlúwa bá mi sọ̀rọ̀ pé ó yá, gẹ́gẹ́ bí májẹ̀mú àti ìlérí rẹ̀, máa tẹ̀síwájú pẹ̀lú ìpè yìí. Máa fi ìwé nípa ti ara sílẹ̀, kó gbé àgbélébùú mi, kó máa ṣiṣẹ́ Olúwa lọ. Mo dẹ̀ jọ̀wọ́ ara mi fún Olúwa. Kí ìpè yẹn tó dé gan, mo ní àwọn challenges kan, kì í ṣe kékeré.
Ẹ jẹ́ á mọ̀.
Tó jẹ́ pé mo rin ìrìnàjò tí mo bá wà ní báyìí, mo wà ní morning school, títí sábà kọ̀ọ̀kan sójú board, mi ò ní rí. Wọ́n fẹ́ gba ojú yìí lọ́wọ́ ọ̀tá mi. Mo rin ìrìnàjò, mo rìn débi púpọ̀ fún àjò, yet there is no solution. Mo make up mind mi, but ohun tí sísá bá sọ, explanation tó bá give, á wà lọ́pọlọ títí títí táwọn èèyàn gbogbo ibi tí mo dé, wọ́n ní à wọn ò fẹ́ kí n kàwé ni, wọ́n ti rí ògo àti ìràwọ̀ mi. Níwẹ̀ẹ́ Ọlọ́run dọwọ́ ẹ̀. But bàbá kan wá sọ̀rọ̀ ńgbà yẹn pé ọmọ yìí, o ò gbọ́dọ̀ lo nǹkan dúdú, o dẹ̀ gbọ́dọ̀ lọ bọ orí, pé torí Ọlọ́run máa lò ẹ́, pé ọjọ́ tọ́lọ́run bá ti lò ẹ́, gbogbo ìṣòro ayé ẹ máa parí. Ọjọ́ tí ẹ̀mí dé ni gbogbo ìṣòro yẹn parí. Ọ̀gá parí pátápátá.
Ó parí síbẹ̀.
Bí a ṣe ń sọ yìí, tí n bá fẹ́ ka Báìbù, mi ò gbé ìgò sójú, màá kà á, màá rí.
Ẹ lógo. Kábíyèsí Ọlọ́run o.
Mo wá gbàgbọ́ pé Ọlọ́run gan ló pè mí, tó dẹ̀ gbé iṣẹ́ ìránṣẹ́ yìí lé mi lọ́wọ́.
Ó dà, ẹ ṣeun. Ẹ wúrú àlàyé ọ̀rọ̀ tí yín báyìí, ẹ ní àsọtẹ́lẹ̀ gan ti ń wá ṣáájú kí wọ́n tó bí yín.
Bẹ́ẹ̀ni.
Àwọn míì wà tó jẹ́ pé wọ́n kàn lè dédé jí lọ́sàn-án kan òru kan wá ní Ọlọ́run dédé pè wọ́n. Irú àwọn yẹn náà ńkọ́? Ṣé gbogbo ìránṣẹ́ Ọlọ́run lọ́lọ́run pè lónìí?
Kì í ṣe gbogbo wọn o. Àwọn èèyàn kan ní wọ́n lọ ń kọ́ iṣẹ́ ìránṣẹ́.
Lọ́dọ̀ tiwa, a ò kọ́ o, Ọlọ́run ló máa ń pè èèyàn direct.
Pé kì í ṣe iṣẹ́ ọwọ́.
Èyí ṣiṣẹ́ ọwọ́, a lè kọ́. Ọlọ́run máa pè èèyàn, máa yà èèyàn sọ́tọ̀. Ẹ̀rí ìgbà tọ́lọ́run pe Samuel, ó pe Samuel, ó rán níṣẹ́ sí ìdílé Élì pé lọ jíṣẹ́ fún. Ọlọ́run pè direct ni. Tẹ́ bá wo àwọn wòlíì tó ṣiṣẹ́ nínú Bible, many of them, èèyàn bíi Elijah, àwọn Elisha, Mose gan, Ọlọ́run pè é ní pápá níbi tó ti ń ṣọ́ agbo ẹran. Bóyá lọ kó àwọn èèyàn mi jáde kúrò lóko ẹrú. Direct lọ́lọ́run máa ń pe àwọn èèyàn, kì í ṣe iṣẹ́ tá ní fẹ́ lọ kọ́. Pastor dẹ̀ yàtọ̀ sí prophet.
Ah, mo ti fẹ́ béèrè gan lórí ẹ̀ pé pastor, prophet, kí ni ìyàtọ̀ tó wà nínú ẹ̀? A ní evangelist àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Sẹ́rí evangelist, ajíhìnrere ni àwọn yẹn.
Ẹ bẹ́ẹ̀ ni.
Wọ́n máa ń wàásù káàkiri àgbáyé, but pastor.
Ẹ má bínú, àwọn evangelist yẹn, ṣé àwọn náà lè dá àjọ lẹ̀?
Ó possible tọ́lọ́run bá bá wọn sọ̀rọ̀, either through revelation àbí dream, pé à ẹ lọ establish. Tí wọ́n bá dẹ̀ wà lábẹ́ ìjọ kan, wọ́n lè gbé wọn lọ pé lọ máa manage ìjọ kankan. Wọ́n má tiẹ̀ sí pé bí wọ́n fẹ́ dá àjọ lẹ̀, gbogbo nǹkan àyànmọ́ ni látọ̀dọ̀ Ọlọ́run wá, àkọsílẹ̀ dẹ̀ ni. But ó yàtọ̀ sí pé Ọlọ́run pè ènìyàn pé ìwọ lọ jẹ́ ìránṣẹ́ mi, mo pè ọ́ lọ máa ṣe wòlíì fún orílẹ̀-èdè. Torí irú àwa báyìí sìn, Ọlọ́run pè wá direct ni. Kì í ṣe pé a lọ kọ́ níbì kan. Ìpè yẹn dún lójijì. Gẹ́gẹ́ mo ti sọ ṣáájú, odidi ọjọ́ 7 a lè wẹ̀, a lè jẹun, ní pé Ọlọ́run bá wa ń sọ̀rọ̀ direct. So ìyàtọ̀ wà láàárín pastor àti prophet. Prophet a máa gbọ́ ohùn, ọ̀run máa bá sọ̀rọ̀, but pastor ó lè lọ school, ó lè kàwé, ó lè lọ kọ́ ẹ̀kọ́ ìjìnlẹ̀ Bíbélì, kó dẹ̀
Kó máa lò ó.
Kó máa lò ó, kó máa kọ́ àwọn èèyàn. Àwọn yẹn náà, ìyẹn náà dáa, but ìyàtọ̀ wà ńbẹ̀.
Ṣé èèyàn wá lè jẹ gbogbo ẹ̀, kó jẹ́ deacon, kó jẹ́ pastor, kó jẹ́ prophet, kó jẹ́ apostle, kó jẹ́ gbogbo ẹ̀, ṣé èèyàn kan lè jẹ?
Ohun tó wà ńbẹ̀ ni pé tí èèyàn bá jẹ́ wòlíì, wọ́n lè fi compensate ẹ̀ pé à Dixon prophet, gbẹ́ bí ó jẹ́ wòlíì ni o, kó dẹ̀ good, kó ka Bible, kó ní òye ọ̀rọ̀ Ọlọ́run. But apart from wòlíì, gbogbo oyè ni wòlíì lè jẹ. Gbogbo oyè ló lè jẹ, but ẹ̀mí ni pastor. Pastor ò lè lọ jẹ oyè wòlíì torí pé kì í ṣe wòlíì. A kàn pé ní pastor ni. But gẹ́gẹ́ bí àṣà àwọn olóyìnbó, everybody wọ́n believe pé they are pastor, but there is a difference láàárín prophet and pastor, torí prophet yẹn á sọ tẹ́lẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti wílẹ̀ kan ohun tó fẹ́ hù lọ́la. Èèyàn dúró síwájú, á ṣàdúrà fún, á dẹ̀ prophesize sínú ayé ẹ̀ pé nǹkan báyìí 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 o. Ìyàtọ̀ tó wà láàárín wòlíì àti pastor ni.
Ó dà, ẹ ṣeun. Nígbà tí ẹ wá bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ gan-an, ó ti tọ́dún mélòó báyìí tẹ́ ẹ ti bẹ̀rẹ̀?
A ti bẹ̀rẹ̀ láti 1970 bí mo ṣe sọ To this time.
1970. Ah, ọjọ́ ti pẹ́ o.
Ó ní agbára.
Ọjọ́ ti pẹ́. Látìgbà tẹ́ ti wá bẹ̀rẹ̀ gan, ṣé ẹ̀ ń kojú àwọn ìpèníjà kan pé ẹ̀ ń sin lọ́hùn?
Ah, ó wà rẹpẹtẹ o. Àìmọye ìjì.
Bóyá kẹ́ ẹ sọyọ kan tàbí méjì.
Ìgbà tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ yìí, mo wá iṣẹ́ títí títí tí ìgbà tí mo after I finish my secondary school, kò sí iṣẹ́. Olúwa ṣáà ń bá mi sọ̀rọ̀ pé láì jẹ́ pé o gbé àgbélébùú mi, o kàn ń dààmú ara ẹ ní iṣẹ́ tó fẹ́ lọ ṣe yẹn, máa ṣe ìránṣẹ́ mi, lọ máa bọ́ àwọn àgùntàn mi. Kò sówó, kò sí nǹkan kan. Mo ti lọ sí àwọn business kan bíi lọ sí Togo, Kútọ́nù, pàbó ni. Tí n bá rajà mílíọ̀n, gbogbo ọjà yẹn ó máa sink. Ọkọ̀kọ̀rin àbí kí àwọn custom, àwọn navy kí wọ́n mú ọkọ̀, kí gbogbo ẹ̀ more than Five times.
Kán gbẹ́sẹ̀ lé.
Gbà tó yá tí mo wá rí i pé wàhálà yìí ti pọ̀ jù, tí n bá ti kówó jọ, problem, problem, mo bá sá fi iṣẹ́ yẹn sílẹ̀. Níbi mi lóòrùn gẹ́gẹ́ pé wọ́n á yìnbọn títí títí tí báyìí, máa dẹ̀ wà lórí ọkọ̀. Àwọn èèyàn yẹn tún pè mí pé, "Ah, irú ẹ̀sìn wo ni mò ń ṣe?"
Pé tí mo ràn yín.
Wòlíì Ọlọ́run lèmi. Wọ́n á ní ó jẹ́ pé Ọlọ́run sì ní nǹkan fi mí ṣe láyé, kí n fi iṣẹ́ yìí lẹ̀. So bí àwọn challenges yẹn ṣe ń wá lọ́ọ̀tún lòsì nìyẹn. Tí n bá ṣe nǹkan, tí n bá rówó, at the end of the day, owó yẹn á lọ, problem, wàhálà lórí àwọn nǹkan tí mo ń sọ yìí. First wife mi tí mo kọ́kọ́ fẹ́, bí tá ti fira lẹ̀ nìyẹn pé òun ò lè dúró de wàhálà ká máa dààmú yìí o, ìdààmú yìí ti pọ̀ jù o. Ó ti bímọ méjì fún mi. Ó ní no, òun ò lè ṣe é. Ó padà lọ sí court tó lọ jáwé wá. A ṣàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwọn challenges yẹn pọ̀, ìjì lọ́tún lòsì, tó jẹ́ pé ibi míì wọ́n á ju ọfà wá. Tí wọ́n bá ju ọfà yẹn wá, a tún gba àdúrà, Olúwa tún á tún dá ọfà padà. Different things tó ti happen, tá bá ní ká sọ, ilẹ̀ á mọ́, á sún.
Sú. Ó dáa. Bí ẹ ṣe wá bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ tẹ́ ẹ ti bẹ̀rẹ̀, ṣé yàtọ̀ sí ìgbà tẹ́ tó bẹ̀rẹ̀ tá ẹ kojú àwọn ìpèníjà kọ̀ọ̀kan, ìgbà tẹ́ ẹ ti wá bẹ̀rẹ̀ gangan, yàtọ̀ sí tọlọ́fàdé pé bóyá wọ́n ń sọ fàṣíyàn ṣẹ̀ǹpẹ́ tó bá ń tú àwọn ẹlòmíì sílẹ̀, ogun ńlá ni lèèyàn ń jà. Yàtọ̀ sí yẹn, ṣé ìmíì tún wà?
Àwọn tá ń rí náà nìyẹn. Nítorí mo kàn tún rántí àwọn nǹkan kan ńgbà tí a gbé ìjọ yìí kalẹ̀. A gbé kalẹ̀ táwa nú àti bàbà nínú òjò, nínú ìrì, kò ṣeé sọ o. Àwọn èèyàn míì á tún pariwo pé nájà sọ́lọ́run ló pè ẹ́, ó yá fi ṣọ́ọ̀ṣì lẹ̀ kó lọ máa wá nǹkan míì ṣe.
Kẹ́ wá nǹkan míì ṣe.
Ìyà yìí pọ̀. Tó òjò bá dé báyìí, máa wà ní òjò yẹn, tó jẹ́ pé kò ṣe ohun tá fẹnu sọ. Àmọye àwọn aláàfáà míì tó wá bí, pàápàá jùlọ lórí ilẹ̀ yìí, ogun ni. A lọ sí court for good 5 years lórí nǹkan tá à ń sọ yìí. Àmọye owó tó jẹ́ pé Ọlọ́run gbàkóso pé òun ti jogún ilẹ̀ yìí fún wa. Oríṣiríṣi ogun, challenge ló ń dìde lórí ọ̀rọ̀ ìjọ yìí kó tó wá débi tí a dé yìí.
Lónìí. Ó dáa. Àwọn èèyàn ní wọ́n ní Prophet Niger, wọ́n ní awí bẹ́ẹ̀ rí bẹ́ẹ̀ ni o, bọ́lọ́run lò wọ́n gan pé tẹ́ ẹ bá sọ àsọtẹ́lẹ̀ báyìí bẹ́ẹ̀ ni ó rí, pé kán mọ̀ yẹ̀ wò. Ẹ jọ̀ọ́, báwo lẹ ṣe ń ṣe é?
Ẹ ṣe àtọkùn. Ó dáa, iṣẹ́ Ọlọ́run ni. Bí mo ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ yìí, mi ò mú nǹkan kan fi kún ló ń pé Bíbélì ní láìsí àìwẹ̀ àti àdúrà, a lè ṣe nǹkan kan. Àìwẹ̀ ni. Ìgbà míì mo lè gba 40 days àìwẹ̀ funfun, mo lè gba 21 days, 30 days. Ìgbà míì màá kúrò nílé, màá lọ ságijù, màá lọ máa gba ìwẹ̀. So mo tí bá dẹ̀ fi ń gba ìwẹ̀, agbára yẹn á máa máa pọ̀ sí i. Ohun tí mo ń tọrọ lọ́wọ́ Ọlọ́run nìyẹn, kó máa fún mi ní ìran ìjìnlẹ̀, kí n lè máa rí ká sọ bẹ́ẹ̀ kó rí bẹ́ẹ̀, káyé lè ti pasẹ̀ ìgbàgbọ́.
Ó dáa.
Prophet of Nation tí mò ń jẹ́ yìí, àbá àgbà kan nínú iṣẹ́ ìránṣẹ́ wòlíì ló fún mi níbi tí mo ti lọ prophesy, tí mo sọ vision fáwọn èèyàn. Ó dẹ̀ confirm pé kinní yẹn exactly bó ṣe rí nìyẹn. Bàbá yẹn wá sọ pé, You are a prophet of nation. Mo fún ẹ lé orúkọ yẹn, wòlíì orílẹ̀-èdè ní.
Wòlíì orílẹ̀-èdè. Ó dáa, ó dáa. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo àtìlẹ́yìn tọ́lọ́run fún yín. Ẹ jẹ́ ká tún wá wò láti bí iṣẹ́ ìránṣẹ́ bẹ́ẹ̀ ṣe ń ṣe. Kò sí bó ṣe wù kó rí, tí èèyàn bá ní àwọn ìdojúkọ kan, èèyàn á ní ọjọ́ kan náà tí inú ẹ̀ á dùn. Ìjọ́ wo inú yín dùn jùlọ lẹ́nu iṣẹ́ ìránṣẹ́?
Ṣe ẹ rí ọjọ́ tí inú mi dùn jù nínú iṣẹ́ ìránṣẹ́ yìí lọ́jọ́ tó jẹ́ pé mo gbé ìjọ yìí kalẹ̀, tí mo wà lórí pápá lọ́dún yẹn, 1989. Mo gbé ìjọ yìí kalẹ̀, tí mo rí bí àwọn ọ̀gọ̀rọ̀ èèyàn ti ń ya, ẹlòmíín dúró, tí wọ́n jẹ́rìí sí iṣẹ́ Ọlọ́run, tí wọ́n jẹ́rìí agbára Ọlọ́run lára mi.
Tí mo wá wò ó pé sí èmi náà rèé, mo tún wá di èèyàn táyé tún wá ń polongo ẹ̀. Ó ga, ṣọ́ọ̀ṣì ò gbàyàn, ilé kún, ìta kún, títì kún, táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní jẹ́rìí agbára Ọlọ́run. Ọjọ́ yẹn gan nínú mi dùn jù pé iṣẹ́ yìí, iṣẹ́ ìránṣẹ́ dùn lóòótọ́, pé mo ní láti tẹra mọ́ iṣẹ́ yìí, ohunkóhun tó bá wùn kó dé, mi ò ní yà bàrà kúrò lójú ọ̀nà.
Ẹ ní fi sílẹ̀. Ẹ ṣé. Iṣẹ́ ìránṣẹ́ yìí, bẹ́ẹ̀ ṣe wá ń ṣe yìí, ṣé ẹ ti máa ń rò ó rí pé bóyá àwọn ọmọ yín náà, iṣẹ́ ìránṣẹ́ yìí náà ni káwọn náà ó ṣe? Àbí ẹ máa sọ pé ẹ wò, ẹ má ṣiṣẹ́ ìránṣẹ́ tí yín tí mo kojú ń bẹ̀ ọ̀rọ̀ gbọ́ o?
Ó rí bẹ́ẹ̀ lóòótọ́, but ìfẹ́ Ọlọ́run ni à ń ṣe. Ìfẹ́ tọlọ́run la máa ṣe o, torí ó yí Ọlọ́run jù wá lọ. Lóòótọ́, ìgbà tó dé ìpele kan tí mo wo àwọn challenges tí mo pass through, wọ́n sọ pé mi ò ní fẹ́ kọ́mọ mi kankan ó ṣe iṣẹ́ yìí torí ó le, ó ní agbára, ìdojúkọ pọ̀ níbẹ̀. Ṣùgbọ́n mo tún wá wò ó pé ibì kan náà lọ́run ti pè mí jáde, tó dẹ̀ jẹ́ pé bọ́lọ́run bá pèèyàn, mo mọ̀ pé ó máa dúró ti ẹni tó pè, tẹ́nìyàn ò bá ti yà bàrà. Mo fẹ́ sọ pé kọ́mọ mi má tẹ̀ ṣe, ṣùgbọ́n èmi kọ́ ni mo ṣẹ̀dá wọn, Ọlọ́run ló ṣẹ̀dá wọn. Tọ́lọ́run bá ní wọ́n máa ṣe, wọ́n á ṣe. Mo dẹ̀ mọ̀ pé kò sí no how no how, a máa rí inú ọmọ tó máa tún gbé iṣẹ́ ìránṣẹ́ yẹn tó tún máa ṣe.
Iṣẹ́ ìránṣẹ́ yìí tẹ̀síwájú.
Ṣèbí bàbá mi ti ṣe, ó dẹ̀ gbé lé mi lọ́wọ́. So àwọn ọmọ ìyá mi, ọmọ bàbá mi tó jẹ́ minister in charge bá ti ń sọ lọ́wọ́ yìí, wọ́n á tó bí mẹ́rin tí wọ́n jẹ́ olórí, tí wọ́n dẹ̀ jẹ́ wòlíì.
Wòlíì.
So automatically nínú àwọn ọmọ mi náà, a máa gbé ìpè. So bó ṣe wà nìyẹn.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó dáa. Ìjọ́ wo ni ẹ rántí rí tí bóyá àsọtẹ́lẹ̀ kan wáyé tàbí tí Ọlọ́run lò yín fún èèyàn kan tó sì mi ìlú tìtì, tàbí tí inú àwọn tí ọ̀rọ̀ kàn tínú wọn dùn, tó ṣẹlẹ̀ rí? Tẹ́kànlé wọ́n sọ fún wa, wọ́n ní ẹ kì í ṣe ẹni tó máa ń fẹ́ dànù, tó máa ń fẹ́ ṣe báwọn wòlíì mi bá ṣe dé báyìí, wọ́n á ti dalẹ̀ rú lọ o. Ẹ jẹ́ àmọ́.
Ẹ ṣé. Ó pọ̀, ó pọ̀ rẹpẹtẹ. Torí pé ó níjọ́ kan tí a wà nínú ẹ̀sìn bí báyìí, wọ́n gbé ẹnìkan wá, ìgbé òkú ni wọ́n gbé wọlé. Èmi àtàwọn prayer warrior mi àtàwọn tó jókòó yìí náà prayer warrior náà ni. Tá gbàdúrà títí títí ẹ̀mí padà sí lára.
Kábíyèsí Olódùmarè.
Ó di alààyè ọkàn tó dẹ̀ wá ń ròyìn ògo Ọlọ́run nínú ayé ẹ̀. Jẹ́ pé iṣẹ́ ìyanu tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, àwọn èèyàn pariwo, ó dẹ̀ wá attract àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ya wọnú ìjọ. Ah, ìjọ bàbá Nájà là ń lọ, ibẹ̀ láti fẹ́ lọ jọ́sìn o. Wá lọ gbọ́ fíṣàn ara ẹ, kó dẹ̀ wá lọ rí, kó wá lọ dán iṣẹ́ Ọlọ́run wò.
Ẹ ṣeun. Ìjọ wa lẹ̀ ń wò pé ẹ fẹ̀yìntì ń di iṣẹ́ Olúwa yìí o?
Ṣe rí iṣẹ́ yìí, mo wà àwa iṣẹ́ ìránṣẹ́, iṣẹ́ wòlíì, ó di ọjọ́ tí Ọlọ́run bá pè wá padà sọ́dọ̀ ẹ̀ ní ká tó sinmi. Kì í ṣe iṣẹ́ ìjọba àbí iṣẹ́ kan tá nípa fẹ́ rìtáyà àbí sí oṣù tá máa rìtáyà.
Àbí sí oṣù.
Tọ́lọ́run bá ti pè wá, a máa ṣe títí di arúgbó ni. Bí a sì ń lo 200 years láyé, a máa máa ṣe lọ títí ọlọ́jọ́ fi máa dé. A ní rìtáyà lórí ẹ̀ torí iṣẹ́ ńlá ni.
Ẹ ṣeun. Àwọn èèyàn ń wò yín jákèjádò àgbáyé. Ó dín díẹ̀ ní orílẹ̀-èdè 200 tí wọ́n ti ń wò wá, bíi 197 countries ni wọ́n ti ń wò wá báyìí. Ọ̀pọ̀ lè fẹ́ pè yín, ẹlòmíì lè fẹ́ kàn sí yín, kán fẹ́ béèrè àmọ̀ràn. Nọ́mbà wo ni wọ́n lè pè sí? Ẹ sì tún bá wa dárúkọ yín gan lẹ́kùnrẹ́rẹ́ àti orúkọ ìjọ.
Orúkọ mi ni Prophet Léfì Olúwayọ̀mí Ọmọàyàdì, aka Naja, Prophet of all nations. Ìjọ yìí níbi tẹ́ ẹ ti ń wò wá yìí ni wọ́n pè ibẹ̀ yẹn ní òpópó-ọ̀nà Okùn Ọwá, off Tolu Road ní Olóde Àpápá, Àjẹgúnlẹ̀.
Nọ́mbà yín.
Nọ́mbà mi 08075379487.
Ẹ ṣé, ẹ fi ọ̀rọ̀ àmọ̀ràn síta ní ṣókí fáwọn èèyàn, pàápàá àwọn ìránṣẹ́ Ọlọ́run míì náà tí wọ́n ń gbọ́ yín, tí wọ́n ń wò yín.
Ẹ ṣé. Ìmọ̀ràn mi sí gbogbo àwọn ikọ̀ àti ìránṣẹ́ Ọlọ́run tó wà lágbàáyé, ẹ jẹ́ ká tọ́jú iṣẹ́ Ọlọ́run, ká tọ́jú ìpè Ọlọ́run tọ́lọ́run fún wa. Ẹ má jẹ́ á bàjẹ́, ká má torí ti jíjẹ tàbí mímu ká sọ ìpè yìí nù. Ọ̀pọ̀ ń kánjú, I want to be a millionaire, mo fẹ́ di olówó. Kò rí bẹ́ẹ̀ o. Èèyàn gbọ́dọ̀ kọ́kọ́ jìyà kó tó wá jọrọ̀ nínú iṣẹ́ yìí o. Tẹ́ bá rò pọ́jọ́ tẹ́ ẹ bẹ̀rẹ̀ lẹ fẹ́ di èèyàn ńlá, irọ́ ni o. Ẹ má dẹ̀ fi iṣẹ́ ìránṣẹ́ yìí parọ́. Ẹ má fi ṣe jìbìtì, ẹ má fi ṣe fraud. Ọlọ́run ló máa ń gbé àwọn tiẹ̀ ga. Tó bá ti dé àkókò tọ́lọ́run fẹ́ gbé yín ga, á connect yín má èèyàn kan. Ó lè jẹ́ Nàìjíríà, ó lè jẹ́ abroad, tó máa rí iṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run lára ẹ̀ tó máa ní ẹni yìí, ẹ jẹ́ n ràn án lọ́wọ́. But a gbọ́dọ̀ fi parọ́, tí èèyàn bá kánjú nínú iṣẹ́ yìí, kò ní lè ṣe débi èrè.
Kò ní lè ṣe débi èrè.
Èrè á ti parẹ́ lójijì. Àti àìmọye pásítọ̀ míì tó ti padà di babaláwo, àìmọye tó ti padà di onífá, torí wọn ò ní sùúrù. Wọ́n fẹ́ lo Hummer Jeep, wọ́n fẹ́ lo Bentley, wọ́n fẹ́ lo Pajero, torí pé wọn ò fẹ́ ní sùúrù.
Bentley.
Wọn ò fẹ́ mọ̀ pé èèyàn gbọ́dọ̀ kọ́kọ́ jìyà kó tó di pé wá jẹ ọrọ̀. Bíbélì dẹ̀ sọ pé adé tó dára tó ń tomijé ni. A gbọ́dọ̀ kọ́kọ́ pass through àwọn nǹkan kan. Mo kàn fún yín ní ìmọ̀ràn. Ẹ wo ọdún tí mo ti ní mo bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ yìí. It's over 50 years mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ yìí. Kí lójú mi ò rí? Mi ò nítorí ti bẹ́ẹ̀ kí n parọ́ ohun tọ́lọ́run ò bá sọ. Torí bẹ́ẹ̀ mo advice yín pẹ̀lú iṣẹ́ ìránṣẹ́ yìí, ẹ farada ìyà, ẹ ní sùúrù, ẹ fèsì iṣẹ́ Ọlọ́run pẹ̀lú àìwẹ̀ àti àdúrà. Ohun gbogbo máa ṣeé ṣe o. Tọ́lọ́run bá ti mọ̀ pé ẹ dúró, ẹ fi ọkàn kan bá òun ṣiṣẹ́, iṣẹ́ ìránṣẹ́ yìí á máa dàgbà sí lójoojúmọ́, kò ní bàjẹ́ mọ́ ọ lọ́wọ́.
Àmín.
Ọ̀run dẹ̀ máa ran gbogbo wa lọ́wọ́ o.
Àmín.
Mo gbàdúrà ọ̀run máa fi agbára tó ju agbára tí o só ayé àjẹ́ ayé ò lè kò lójú, á fi wọ ẹnìkankan wa o.
Àmín.
Bí ó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣeun, Prophet Niger, Prophet of all nations. Àmọ́ rírì yín fún àsìkò tẹ́ ẹ fi sílẹ̀ tá a fi fọ̀rọ̀ wá yín lẹ́nu wò. Àmọ́ rírì yín. Ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé, ọ̀rọ̀ rèé o. Ẹ jẹ́ á mọ èrò yín lójú òpó ìfi èrò ẹni hàn sí comment section. Ẹ máa pín fídíò yìí fáwọn ẹlòmíì, ẹ jẹ́ káwọn náà wò ó kó lè ṣàǹfààní fún kó wá. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò ó lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ṣetán láti mú àfojúsùn ọlọ́jọ́ pípẹ́ rẹ ṣẹ. Bí ọ̀wọ́n gógó àti àìtó oúnjẹ ṣe ń bá àwọn èèyàn fínra. Ṣiṣẹ́ àgbẹ̀. Kódà bó o jálákọ̀wé tàbí ń gbé lókè òkun. Isnad Homes and Properties ṣàgbékalẹ̀ Flourish Estate, Ìkànnà Balógun, tí kò jìnnà sí Gateway Polytechnic, Ṣàpàdé. 15 minute drive ni. Isnad ṣètò àǹfààní aláìlẹ́gbẹ́ fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ́ tiwọn. Ló bá gba 10 kg kóró àgbàdo fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 20 bundles igi ẹ̀gẹ́ fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 500 igi ọ̀gẹ̀dẹ̀ tí o máa gbìn fún éka kan lọ́fẹ̀ẹ́. Ní èyí tó o bá fẹ́ nínú ẹ̀. Ẹ má gbàgbé pé àǹfààní yìí wà fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ̀. ₦3 million ní éka kan. Ilẹ̀ oko Isnad Homes and Properties tún wà ní Ìtorí, Ọbáfẹ́ àti Orílẹ̀ Òkò. Bí o bá fẹ́ dáko tí kò sì sí ààyè fún ọ láti mójútó, ìlànà àti àsọyé wà tó sì máa rówó látòrí ilẹ̀ tó o bá rà. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè 08104441104 tàbí 09129859600. Gbé ìgbésẹ̀ lónìí kí àsìkò òjò tó ń bọ̀ yìí má fò ọ́ ru.
Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni òṣìṣẹ́ á máa jalè.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ṣé gan.